It's midday from Melody 100.7 FM, Ibadan, Oyo State, Nigeria.
I love this station, Melody 100.7 FM.
News on Melody 100.7 FM Ibadan.
News on Melody 100.7 FM. Reporting live from Melody 100.7 FM.
100.7 FM Ibadan.
Good afternoon. This is Melody 100.7 FM. Here is the world news as read by Mobola Badekale. First, the major news headlines. Putin agrees in President Trump's calls to pause Ukraine energy attacks, but no full ceasefire. Istanbul mayor and Erdogan rival arrested. And on sports news today, England and Wales begin World Cup qualifying. And now the news in details. President Vladimir Putin has rejected an immediate and full ceasefire in Ukraine, agreeing only to halt attacks on energy infrastructure following a call with the United States President Donald Trump. The Russian president declined to sign up the comprehensive month-long ceasefire that President Trump's team recently worked out with Ukrainians in Saudi Arabia. He said a comprehensive truce could only work if foreign military aid and intelligence sharing with Ukraine came to an end. Ukraine's European allies have previously rejected such conditions. The mayor of Istanbul has been detained as part of Turkish corruption investigations just a few days before he was due to be selected as presidential candidate. Ekrem İmamoğlu from the Secular Republican People's Party, CHP, is seen as one of Turkish President Recep Tayyip Erdogan's strongest political rivals. Prosecutor says he is accused of being a criminal organization leader suspect. 100 suspects, including other politicians, journalists, and businessmen, were also detained as part of the investigation. At least 13 people have reportedly been killed in airstrikes across Gaza overnight after Israel said it was resuming combat operations in Palestinian territory. Two civilians were killed and five others injured while an Israeli drone hit a tent near the Al-Mawasi humanitarian zone. Israel's army said it had targeted what it called a Hamas military site from where the group was preparing to fire into Israel. The Israeli army added that vessels controlled by Hamas were also hit in the action. And finally, in the world of sport this afternoon, European qualifying for the 2026 World Cup begins this week with England and Wales among the teams in action. England's first match under new head coach Thomas Tuchel will be against Albania at Wembley on Friday, 21st March 2025, before they lost Latvia 3 days later. Craig Bellamy's Wales plays at home to Kazakhstan this Saturday before a trip to North Macedonia next Tuesday. Scotland, Northern Ireland and Republic of Ireland had been drawn in four-team groups and will not start their World Cup qualifying campaigns until September. We've now come to the end of the World News at noon from the studios of Melody 100.7 FM. Do well to join us on our social media platforms for more news stories and excellent programming. The news was compiled and produced by Anu Kolajan and edited by Temitope Brema. I am Mobola Badekale. Good afternoon and thank you for listening.
Love this station, Melody 100.7 FM.
Ìkànnì tó kọjá rẹ́kẹrẹ́kẹ́, Melody FM Ìbàdàn.
Ìròyìn ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn.
Ẹ káàsán, ìròyìn àgbáyé ló ń dé sí etí gbọ̀nyìn láti kàn ní Melody 100.7 FM. Eyitayo Olúṣọlá ni oníròyìn. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Putin ti gba ọ̀rọ̀ ààrẹ Trump tó ní kí wọ́n má kọlu àwọn nǹkan àmúṣagbára orílẹ̀-èdè Ukraine mọ́. Wọ́n ti mú mayor ìlú Istanbul àti ẹni tí ó ń figagbága pẹ̀lú Erdogan. Orílẹ̀-èdè England àti Wales ti bẹ̀rẹ̀ ìdíje kòmẹsẹ̀-ó-yọ fún ife ẹ̀yẹ àgbáyé. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Vladimir Putin ti kọ̀ láti fòpin sí ogun orílẹ̀-èdè Ukraine, àmọ́ tí ó gbà pé àwọn ò ní máa kọlu àwọn nǹkan àmúṣagbára wọn mọ́ lẹ́yìn tí ààrẹ Donald Trump ti dá sí ọ̀rọ̀ náà. Ààrẹ orílẹ̀-èdè Russia ló kọ̀ láti fòpin sí ìjà ọlọ́jọ́ pípẹ́ náà gẹ́gẹ́ bí ohun tí ààrẹ Trump sọ níbi ìpàdé tó bá wọn ṣe lórílẹ̀-èdè Saudi Arabia. Ó ní ohun kan tó lè jẹ́ kí ogun sinmi ní tí àwọn ọmọ ológun ilẹ̀ òkèrè bá jáwọ́ nínú ẹ̀. Wọ́n ti fi mayor ìlú Istanbul sí àtìmọ́lé gẹ́gẹ́ bí ara ìwádìí tí orílẹ̀-èdè Turkey ń ṣe ní ó kù díẹ̀ kí wọ́n yàn án gẹ́gẹ́ bí olùdíje fún ipò ààrẹ. Ekrem Imamoglu tẹgbẹ́ òṣèlú Secular Republican CHP ni wọ́n rí bí ààrẹ, ẹni tí òun àti Recep Tayyip Erdogan jọ ń figagbága. Àwọn olùpẹ̀jọ́ fi ẹ̀sùn kan ẹgbẹ́ àwọn èèyàn yìí tí wọ́n sì pè wọ́n ní ẹgbẹ́ àwọn ọ̀daràn. Wàyí o, kò dín ní èèyàn 13 tí wọ́n kú ní Gaza lóru mọ́júmọ́ lẹ́yìn tí orílẹ̀-èdè Israel bẹ̀rẹ̀ ìkọlù padà nílẹ̀ Palestine. Àwọn ará ìlú méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló kù nígbà tí àwọn èèyàn márùn-ún ṣe léṣe lẹ́yìn tí orílẹ̀-èdè Israel tí wọ́n bẹ̀rẹ̀ ìkọlù wọn lẹ́gbẹ̀ẹ́ ẹkùn Al-Mawasi tó ń rí sí ọ̀rọ̀ ọmọnìyàn. Àwọn ọmọ ogun orílẹ̀-èdè Israel sọ pé àwọn ọmọ ogun Hamas ní àfojúsùn àwọn pé kí àwọn kọlù wọ́n níbi tí wọ́n ti ń palẹ̀mọ́ láti kọlù orílẹ̀-èdè Israel. Ìròyìn eré ìdárayá. Ìdíje kò mẹsẹ̀ ó yọ fún ife ẹ̀yẹ àgbáyé tọdún 2026 ti bẹ̀rẹ̀ lọ́sẹ̀ yìí pẹ̀lú orílẹ̀-èdè England àti Wales. Ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ fún orílẹ̀-èdè England lábẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun Thomas Tuchel ni wọ́n gbá pẹ̀lú Alabama ní pápá ìṣeré Wembley lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 21 oṣù kẹta ọdún 2025 kí wọ́n tó gbàlejò Latvia lọ́jọ́ 3 lẹ́yìn ìgbà náà. Kí n tó mú ìròyìn àgbáyé ìtọ̀sán ìwá sópin, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Putin ti gba ọ̀rọ̀ ààrẹ Trump tó ní kí wọ́n má kọlu àwọn nǹkan àmúṣagbára orílẹ̀-èdè Ukraine mọ́. Wọ́n ti mú mayor ìlú Istanbul àti ẹni tí ó ń figagbága pẹ̀lú Erdogan. Orílẹ̀-èdè England àti Wales ti bẹ̀rẹ̀ ìdíje kòmẹsẹ̀-ó-yọ fún ife ẹ̀yẹ àgbáyé ọdún 2026. Ẹ gbọ́ ìròyìn náà níbi tí a ti sọ dé.